Mi ò ní pé kẹ́nikẹ́ni má tiẹ̀ bú mi àbí sọ ẹ̀gàn kankan.
I don't know. I don't say anyone should not insult me or reproach me.
Mi ò tiẹ̀ bẹ̀rù ẹ̀dá kankan.
I don't. I fear no human being.
Lẹ́yìn bí Ọlọ́run ṣe wí yìí.
As our God has spoken.
Tí Nàìjíríà bá vote APC ní 2023,
If Nigeria vote APC in the year 2023,
ṣé hard lẹ́rí, hardest lẹ́rí, hardest?
You are experiencing the hardest time now.
Ẹ̀rí. Ada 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 adẹ hardest.
You see a more tougher, tougher, and tougher.
Àárín ènìyàn á fẹ́ jẹ ènìyàn bí ẹni jẹun.
You always want to eat human being like food.
Bí Olúwa mi ṣe wí.
As the God has spoken.
Bí Ọlọ́run Ẹlẹ́dùmarè ṣe sọ fún mi.
As the living God has spoken.
Mi ò ní kẹ́nikẹ́ni má tiẹ̀ wá halẹ̀ àbí sọ ohunkóhun.
I don't say no one should threat or say anything.
Mi ò dẹ̀ ní pé bóyá o jẹ́ ọmọ ẹgbẹ́ APC kó like mi.
I don't even care if you belong to APC party or like me.
Mi ò ní sọ pé kó lọ fọwọ́ ẹ tẹ̀ka ìbò.
I want you say don't go and complain.
Mo sọ fún yín ní ìgbà ní 2015 pé wo nǹkan tó wà ńlẹ̀ báyìí o.
I told us in the year 2015 that look at it now.
Irọ́ lẹ fẹ́ dìbò fún twenty twenty three.
You want to vote for lie.
Tẹ bá dìbò fún ẹgbẹ́, kí ni àwòrán wọn náà? Ẹgbẹ́ ìgbálẹ̀.
If you vote for the party that has broom as their symbol,
Àánú ṣọ́ọ̀ṣì ṣe mí, àánú ṣọ́ọ̀ṣì ṣe mí, àánú ṣọ́ọ̀ṣì ṣe mí.
I pity churches.
Ebi tó máa pa yín.
The hunger that was for you.
Ẹnì kí ló dé?
You ask yourself, why?
Èmi ò tako anybody.
I am not antagonizing anyone.
Èmi ò dẹ̀ ń dìbò.
And I don't vote neither.
Mo sọ bí Ọlọ́run ṣe rán mi.
I speak as God has sent me.
Nàìjíríà máa lé lé kókó lé kókó lé kókó lé kókó lé kókó.
Nigeria will be tough and tougher, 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 tougher.
Mi ò ní pé kí tí bàbá ẹ bá jẹ́ chairman APC, mi ní kí ló má bí.
I never said. I never said neither if your father is the chairman of APC.
Mi ò support PDP àbí Labour.
Neither do I support PDP nor Labour.
Ohun tó máa pè Nàìjíríà ní kí a lọ fún true federalism
Want to pay this country Nigeria is for us to go for true federalism Or we should restructure or secede.
àbí ká pín. Nǹkan tí Ọlọ́run sọ fún àwa nìyẹn.
And that's what God is telling our Father in the Lord.
Tẹ bá tẹ̀ka,
If you decide to vote, if Tinubu wins, all of you are going into John.
tí Tinubu bá ti wọlé, gbogbo yín ti wọnú ibú lọ nìyẹn. Olúwa ló sọ bẹ́ẹ̀.
That is God has spoken.
Bí mo ṣe ń sọ yìí náà ní kẹ́ ṣe jù ú live bẹ́ẹ̀.
Just let it go live. Let it go live as spoken.
Bí mo ṣe sọ yìí.
Just the way I've said it.
Jẹ́ ń sọ lóyìnbó kọ́ lè mọ̀ pé mo mọ̀ nǹkan tí mò ń sọ.
Let me say it in English so that they will understand what I'm
Sọ Yorùbá ẹ̀ kí mo sọ òyìnbó ẹ̀.
saying. Okay, sir.
If Nigerians vote for APC, Nigeria will sink.
Táwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà tó bá dìbò fún ẹgbẹ́ òṣèlú APC, kódà Nàìjíríà yóò wọ inú ìrà.
We will swindle in poverty and the economy will be in shambles.
A ó bẹ̀rẹ̀ sí ní wẹ̀ nínú òṣì. Kódà ọrọ̀ ajé wa yóò lọlẹ̀ sí i.
If the government of APC continues,
Tí ìjọba APC bá tẹ̀síwájú,
Nigeria will suffer extraordinary.
kódà ìyà orílẹ̀-èdè Nàìjíríà yóò wà ní ìlọ́po ìlọ́po.
I'm not in support of anybody.
Mi ò tiẹ̀ fọwọ́ tẹ ẹnikẹ́ni lẹ́yìn.
As a matter of fact, I don't vote.
Kódà mi ò tiẹ̀ ń dìbò.
And I will never vote.
Kódà mi ò tí fìgbà kan ní dìbò.
I am telling you that we have never seen hardship before.
Mò ń sọ fún un pé a ò tiẹ̀ tí ì ní ìnira tó.
Then this is when we now experience more hardship.
Kódà a ṣẹ̀ wá bẹ̀rẹ̀ sí ní ìnira ni.
We will be sick, the economy will be sick.
Kódà àṣàárẹ̀, ọrọ̀ ajé wa náà yóò ṣòjòjò.
I'm not saying anybody should like me.
Mi ò fẹ́ kẹ́nikẹ́ni kó fẹ́ràn mi o.
If I bring a letter to you tomorrow, if I bring appeal fund to you, don't give it to me.
Tí n bá mú lẹ́tà wá sọ́dọ̀ rẹ lọ́la, tí n bá ní pé kó tiẹ̀ fún mi lówó, kó ràn mí lọ́wọ́, bẹ́ẹ̀ má tiẹ̀ fọ́ sí o.
But that is what the Lord have said.
Torí ntọ́lọ́run wí rèé.
And I stand, and that's why I make the pronouncement.
Mo dẹ̀ sì dúró lórí rẹ̀ tó jẹ́ kí n sọ.
This is a prophecy.
Àní àsọtẹ́lẹ̀ rèé.
Kò jù yẹn lọ.
It's not much more than that.
Ṣe àmín.
Say amen.